Ẹjọ́ ìbò gómìnà Ògùn, wọn ò dìbò kankan lọ́dọ̀ wa, mi ò mọbi tí INEC ti rí èyí tí wọ́n kà, ẹlẹ́rìí ló sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tá a pè lówè tí ní aró nínú lọ̀rọ̀ ìgbẹ́jọ́ tó ń lọ lọ́wọ́ lórí àbájáde èsì ìdìbò sípò gómìnà ìpínlẹ̀ Ògùn látàrí ọ̀kan òjọ̀kan àwọn ẹlẹ́rìí tí wọ́n ń jẹ́rìí tako èsì ìdìbò tí INEC kéde. Ẹlẹ́rìí kan, Ọ̀gbẹ́ni Ọlálékan Ọdẹ́sànyà, ti sọ̀rọ̀ sókè níwájú ìgbìmọ̀ tó ń gbọ́ awuyewuye tó súyọ níbi ètò ìdìbò ọ̀hún pé níṣe ni wọ́n wọ́gi lé ìbò tí wọ́n dì níbùdó ìdìbò àwọn látàrí báwọn jàǹdùkú kan ṣe da gbogbo ẹ̀rú lọ́jọ́ ìdìbò, kò sì sẹ́ni tó ka ìbò kankan torí kò tiẹ̀ sí ìbò tẹ́nìkan lè kà. Ó ní àgbélẹ̀rọ àti ayédèrú lásán ní èsì ìbò ibùdó náà tí INEC ṣàkọọ́lẹ̀ rẹ̀ tí wọ́n sì kà, kò sí èsì ìdìbò kan pẹ́ẹ́ lọ́jọ́ náà. Ọ̀dẹ́sànyà jẹ́rìí ó ṣojú mi kòró rẹ̀ ọ̀hún lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 7 oṣù kẹjọ yìí níwájú ìgbìmọ̀ onídàájọ́ tó fìkàlẹ̀ ságbègbè Ìṣàbọ̀ nílùú Abẹ́òkúta. Ẹlẹ́rìí yìí wà lára àwọn ẹlẹ́rìí tí gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún pè nípasẹ̀ lọ́ọ̀yà rẹ̀. Ọkùnrin náà ní ibùdó ìdìbò kejì tó wà nínú ọgbà iléèwé Wesley Primary School, Òkè-Ẹ̀rí, níjọba ìbílẹ̀ Àríwá Ìlà Oòrùn Ìjẹ̀bú lòun ti lọ́ọ́ dìbò lọ́jọ́ náà lọ́hùn-ún. Ó ní ètò ìdìbò náà kò tí ì parí, kò sì tí ì tó àsìkò tí ìbò kíkà yóò bẹ̀rẹ̀ tí ìjà burúkú kan fi bẹ́ sílẹ̀ láàrin àwọn olùdìbò tí wọ́n ń ṣẹgbẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ àti àwọn kan tí wọ́n ń fi káàdì ìpè sórí fóònù, ìyẹn credit cards, ra ìbò ni wọ́n bá da ìbò náà rú. Ó ní àrà mẹ́rìírí ní fọ́ọ̀mù EC8A tí wọ́n fi hàn òun ní kóòtù níbi tí àjọ elétò ìdìbò Independent National Electoral Commission (INEC) kọ èsì ìdìbò sí pé ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ní ìbò 39 139, tí All Progressives Congress (APC) sì ní ìbò 76 66, nítorí kò sí kíka ìbò tàbí ìkéde èsì ìbò kankan tó wáyé níbẹ̀ lọ́jọ́ náà. Èsì ìdìbò tẹ́ ń fi hàn mí yìí fẹ́ẹ̀kì ni, ayédèrú ló jẹ́, kò sí èsì ìdìbò kankan tí wọ́n kà lọ́jọ́ náà, gẹ́gẹ́ bó ṣe wí. Agbẹjọ́rò Ládi Adébútú, ìyẹn olùdíje gómìnà PDP tó pe Dàpọ̀ Abíọ́dún àti INEC lẹ́jọ́, amòfin àgbà Goddy Uche, tó fi fọ́ọ̀mù EC40G hàn ẹlẹ́rìí yìí níbi tí INEC kọ sí pé ìdìbò wáyé, wọ́n sì ka ìbò ní ibùdó ọ̀hún. Àmọ́ Ọdẹ́sànyà ní irọ́ pátápátá ni INEC ń pa. Ó fi kún un pé àwọn ràbòràbò há káàdì ìpè lọ́jọ́ náà, wọ́n sì há kan òun pẹ̀lú, òun gbà á ní kíá lòun sì ti lọ pààrọ̀ káàdì tí wọ́n fún òun sí owó tóun sì ti náwó náà. Ìgbẹ́jọ́ sì ń tẹ̀síwájú. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.